Bí ìròyìn tí ó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ bá fi jẹ́ òótọ́, tí àdéhùn sì padà wọ̀, ó ṣeé ṣe o kí Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ kó fi ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) sílẹ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ọdún díẹ̀ sí àsìkò yìí. Ẹ rántí pé kì í ṣe tuntun mọ́ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ẹgbẹ́ òṣèlú APC ní Mákindé ṣiṣẹ́ fún lásìkò ètò ìdìbò oṣù kejì ọdún tó kọjá, tí kò ṣiṣẹ́ fún olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú PDP ti ẹ̀yìn Alhaji Atiku Abubakar. Ṣùgbọ́n awuyewuye tí ń lọ pé Mákindé fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, tọkùnrin náà tó ti bu ẹnu àtẹ́ lù láìmọye ìgbà pé kò sóòótọ́ níbẹ̀, inú ẹgbẹ́ òṣèlú PDP lòun yóò sì wà. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ètò tí ń lọ lábẹ́lẹ̀ báyìí fún Mákindé láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC. A gbọ́ pé àwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC láti pàápàá láti ìlú Àbújá lọ́dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti ń kàn sí Mákindé wípé kó fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ kó sì bọ́ sí ẹgbẹ́ òṣèlú APC. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nínú ìpàdé tí wọ́n bá Mákindé ṣe, ìyẹn àwọn tí wọ́n sì ń rán sí ẹni, Mákindé jẹ́ kó dìímọ̀ pé kò sínú èròǹgbà òun láti kúrò ní PDP, àti pé bó tiẹ̀ jẹ́ pé inú PDP lòún wà, ó ṣeé ṣe kóun ṣiṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe sáà kejì lọ́dún 2027. Ṣùgbọ́n nígbà tí wọ́n ní wọ́n ń da Mákindé láàmú, àwọn tó súnmọ́ Mákindé púpọ̀ tó súnmọ́ ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Agòdì ní ìlú Ìbàdàn, wọ́n fàṣírí pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ o. Wọ́n ní nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí ni pé nígbà tí wọ́n ń da Mákindé láàmú, ohun tí Mákindé sọ fún wọn ni pé ọ̀pọ̀ nǹkan lòun yóò béèrè bí òun bá fẹ́ darapọ̀ mọ́ APC láti tí wọ́n yóò ṣàdéhùn ẹ̀ fún òun kóun tó darapọ̀. Lára ẹ̀ tó jẹ́ ògúnnágbòǹgbò jù ní nǹkan méjì tí wọ́n ní Mákindé sọ pé yàtọ̀ sí àwọn nǹkan míì tó pọ̀, èyí tó jẹ́ olórí méjì ni pé bóun bá fi wá sínú ẹgbẹ́ òṣèlú APC, òun lòun yóò ní àṣẹ àti agbára láti fa olùdíje fún ipò gómìnà ẹgbẹ́ náà sílẹ̀ lọ́dún 2027. Yàtọ̀ sí ilé wọn ní Mákindé tó ní nínú ipò sẹ́nítọ̀ mẹ́ta tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn yóò tún fún òun ní àṣẹ pé òun lòun yóò tún fẹ́ nìkan sílẹ̀ yàtọ̀ sí tóun bá fa gómìnà sílẹ̀. Nǹkan méjì la gbọ́ pé tóbi nínú àwọn nǹkan tí Mákindé lòun yóò béèrè bóun bá máa darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n o tí àdéhùn kò tíì wọ̀, tó sì jẹ́ pé wọn kò tíì fẹnu kò, wọn ò tíì forí oko sọ̀ọ́dún, tí wọ́n sì wà lẹ́nu ìjíròrò.